إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، صلوات الله وسلامه عليه وعلى آله وصحبه ومن انتهج نهجه إلى يوم الدين. أما بعد، فأحييكم بتحية إسلامية عطرة، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run Ọba tí ó dá ẹ̀mí wa sí di àsìkò yìí, tí ó sì ṣe ní rọrùn fún wa láti tún péjú sí àyè alálùbáríkà yìí láti tẹ̀síwájú nínú ìtara ẹni jí nípa ohun tó ní láti ṣe pẹ̀lú ẹ̀sìn wa. Àtọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún òjíṣẹ́ ńlá Muhammad, àlékún ìkẹ́ Ọlọ́run àti ìgẹ̀ rẹ̀ kí ó máa bá òjíṣẹ́ náà àtàwọn aráalé rẹ̀ àtàwọn ọ̀rẹ́ rẹ̀ àtàwọn olùgbàgbọ́ òdodo tí wọ́n tẹ̀lé ìlànà rẹ̀ títí di ọjọ́ ìgbéǹde alqiyama, kí Ọlọ́run bá kí ó mọ́sá ìkàwá kún wa. Lẹ́yìn náà, bi idhnillahi ta'ala, ó tẹ̀síwájú nínú àlàyé láti inú tírà Aqidatu Tawhid. Ní ìjókòó tí ó síwájú, a ṣe àlàyé nípa àwọn ohun tó ní láti ṣe pẹ̀lú ẹ̀yìn òjíṣẹ́ ńlá Muhammad sallallahu ta'ala alayhi wa alihi wa sallam, àti wípé a kọ̀ fún ni láti máa tayọ ààlà lásìkò tí a bá yìn, àti pé a gbà fún wa, ṣẹ̀ríà ò gbà wá láyè pé kí a parọ́ nítorí pé a fẹ́ yìn ìròyìn tí èṣe ti ẹ̀ka fi tì sọ́dọ̀ rẹ̀. Bákan náà ni àfọ́ onítìrà mú àwọn ọlọ́kan òjọ̀kan ẹ̀rí wá lórí pé òjíṣẹ́ ńlá Muhammad sallallahu ta'ala alayhi wa alihi wa sallam wọ́n kọ ìtayọ àlà fáwọn sàábé wọn àti gbogbo àwọn mùsùlùmí. Òjíṣẹ́ Ọlọ́run sì ṣe àlàyé wípé kí àwọn èèyàn kí wọ́n gbé òjíṣẹ́ Ọlọ́run sí ipò tí Ọlọ́run tò wọ́n sí, kí wọ́n gbé wọn tayọ ipò tí Ọlọ́run ọba gbé wọn sí. Níjókòó tí òní, a ó tẹ̀síwájú ní abẹ́ alfaslu thani, ìyẹn ẹ̀ka ẹlẹ́ẹ̀kejì nínú albabul khamis, ó ní fi wujubi ta'atihi sallallahu alayhi wa sallama wal iqtida'u bih. Ní agbègbè yìí, a ó máa ṣe àlàyé nípa ìjẹ́ ọ̀ranyàn títẹ̀lé òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam àti ìkọ́ṣe pẹ̀lú ẹ̀. Àfọwọ́nítìrà ní tajibu ta'atu nabiyyi sallallahu alayhi wa sallam bi fi'li ma amara bih. Wọ́n ní ọ̀ranyàn ni kí á tẹ̀lé òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Báwo la ó ṣe tẹ̀lé? Wọ́n ní bi fi'li ma amara bih, pẹ̀lú ṣíṣe ohun tí òjíṣẹ́ Ọlọ́run bá bá pa láṣẹ. Wa tarki ma naha anhu, àti jíjìnà sí àwọn ohun tí òjíṣẹ́ Ọlọ́run bá bá kọ̀ fún wa. Wa hadha min muqtada shahadati annahu rasulullahi sallallahu alayhi wa sallam. Eléyìí ń bẹ́nu àwọn ntí ìjẹ́rìí wípé anabi Muhammad sallallahu alayhi wa sallam ìránṣẹ́ Ọlọ́run ni. Ìjẹ́rìí tá a jẹ́rìí yẹn pé ashhadu an la ilaha illallah wa anna Muhammadan Rasulullah. Inú àwọn nǹkan tí ṣahada yẹn, inú àwọn nǹkan tí ìjẹ́rìí yẹn tó kó sínú, tó bá jẹ́ sí pé ìjẹ́rìí wa tòdodo ni, ìfi ìjẹ́ ìránṣẹ́ Ọlọ́run rinlẹ̀ fòjíṣẹ́ Ọlọ́run tòdodo bá ní a bá jẹ́rìí bẹ́ẹ̀. Nínú àwọn nǹkan tí ìfi ìjẹ́rìí rẹ̀ rinlẹ̀ tó kó sínú náà ni wípé a gbọ́dọ̀ tẹ̀lé. Lókùngbà tí àwa ti ṣe iyèméjì nípa wípé Ọlọ́run ló rán, gbogbo ohun tó bá fi pa wá láṣẹ, ó túmọ̀ sí pé ó dọ̀ràn àyàn ká ṣe kíni, ká tẹ̀lé. Wa qad amara Allahu ta'ala bi ta'atihi fi ayatin kathira. Àfọ̀n onítìrà ní dájúdájú Ọlọ́run ọba àlekíọ́lá ó ti fi Títẹ̀lé òjíṣẹ́ Ọlọ́run Ọba, ó ṣe lọ́ranyàn, ó sì fi pàṣẹ nínú àwọn àyà tó pọ̀. Ọlọ́run Ọba pa wá láṣẹ pé ká tẹ̀lé òjíṣẹ́ òun. Ó ní taratan maqrunatan ma'a ta'atillah, láwọn àyè míì, nígbà míì ẹ rí i pé tọ́lọ́run bá fẹ́ pàṣẹ pé ká tẹ̀lé òjíṣẹ́ rẹ̀, yóò pa àṣẹ títẹ̀lé Ọlọ́run, yóò wá rò pọ̀ mọ́ àṣẹ títẹ̀lé òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam. Kama fi qawlihi ta'ala, gẹ́gẹ́ bó ṣe wá nínú ọ̀rọ̀ Ọlọ́run ọba ọba àlekíọ́lá, ó ní ya ayyuhal ladhina amanu ati'u Allaha wa ati'u ar-rasul, ati'u Allaha wa ati'u ar-rasul. Ọlọ́run ọba pàṣẹ, ó ní mo pe ẹ̀yin tí ẹ gbàgbọ́ lódodo, ati'u Allah, ẹ tẹ̀lé Ọlọ́run. Ìtumọ̀ títẹ̀lé Ọlọ́run òun náà ni kíyàn fi tí Ọlọ́run ọba bá pààyàn láṣẹ kíyàn fi ṣiṣẹ́, tí Ọlọ́run ọba bá kọ̀ fún yàn kíyàn jìnà sí. Eléyìí ni ìtumọ̀ títẹ̀lé Ọlọ́run. Ìtumọ̀ títẹ̀lé òjíṣẹ́ Ọlọ́run òun náà ni gbogbo ohun tó jíṣẹ́ Ọlọ́run ọba bá fi pààyàn láṣẹ kíyàn fi ṣiṣẹ́, ohun tó bá kọ̀ fún yàn kíyàn jìnà sí. Ọlọ́run ọba pàṣẹ nu áyà yìí, ó ní ati'u Allaha wa ati'u ar-rasul, ó ní ẹ tẹ̀lé mi Ọlọ́run kí ẹ sì tún tẹ̀lé ìránṣẹ́ mi. Wa amthaluha min al-ayat, àtàwọn nǹkan tí ó fi ara pẹ́ eléyìí nínú àwọn áyà. Wa taratan ya'muru biha munfaridatan, ẹ̀rí pé nínú áyà yìí Ọlọ́run ọba ó pàṣẹ pé ká tẹ̀lé òun, ó tún wá pàṣẹ lẹ́sẹ̀kẹsẹ̀ pé ká tẹ̀lé òjíṣẹ́ òun. Nínú áyà mi Ọlọ́run ọba yóò pa àṣẹ pé kí ẹ tẹ̀lé òjíṣẹ́ rẹ̀, yóò dá àṣẹ yẹn pa, àṣẹ yẹn ó dá dúró. Ó ní gẹ́gẹ́ bí gbólóhùn Ọlọ́run ọba, ó ní man yuti'ir Rasul faqad ata'a Allah, man yuti'ir Rasul faqad ata'a Allah. Gbogbo ẹnikẹ́ni tó bá tẹ̀lé ìránṣẹ́ mi, òjíṣẹ́ mi, faqad ata'a Allah. Ìyẹn ar-rasul, ohun tí a gbàlérò ń bíbá wọn náà ni Muhammadun sallallahu ta'ala alayhi wa alihi wa sallam. Gbogbo ẹnikẹ́ni tó bá tẹ̀lé òjíṣẹ́ mi, faqad ata'a Allah, dájúdájú ó ti tẹ̀lé Ọlọ́run. Ìyẹn ni pé tíyẹn bá ń tẹ̀lé òjíṣẹ́ Ọlọ́run, tó jíṣẹ́ Ọlọ́run bá fi nǹkan kan pàṣẹ, tíyẹn ń tẹ̀lé àṣẹ yẹn, Ọlọ́run lèyẹn ń ṣe kíni, Ọlọ́run lèyẹn ń tẹ̀lé. Ó ní wa ati'u ar-rasula la'allakum turhamun. Nínú àyà mi, Ọlọ́run ọba ọba àlekè ọlá ní wa ati'u ar-rasula la'allakum turhamun, àti pé kí ẹ tẹ̀lé òjíṣẹ́ Ọlọ́run la'allakum turhamun, nítorí kí ẹ̀yin lè jẹ́ ẹni ìkẹ́. Wa taratan yatawa'adu man asa rasulahu sallallahu alayhi wa sallam, kama fi qawlihi ta'ala falyahdhari alladhina yukhalifuna an amrihi an tusibahum fitnatun aw yusibahum adhabun alim. Ó ní nígbà míì ẹ̀rí pé Ọlọ́run ọba a máa ṣe àdéhùn ìyà àti ìdẹ́rùbani fún gbogbo ẹnikẹ́ni tí ó bá ń yapa ìránṣẹ́ rẹ̀. Gẹ́gẹ́ bí ṣe wá nínú gbólóhùn Ọlọ́run ọba ọba àlekè ọlá nínú Suratu Nur, Ọlọ́run ọba kìlọ̀, ó kì wọ́n nílọ̀, ó sì dẹ́rùbà wọn àwọn tani. Ọlọ́run ọba ní falyahdhari alladhina yukhalifuna an amrihi, ó ní kí wọ́n ṣọ́ra o, kí wọ́n ṣọ́ra o àwọn tani, alladhina yukhalifuna an amrihi, àwọn tí wọ́n ń yapa àṣẹ rẹ̀, àṣẹ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run ọba kí wọ́n nílọ̀. Níjókòó tí ó lọ, nígbà tí a ka ọ̀rọ̀ àfà tí àfà ní nínú àwọn tá àfà ń sọ̀rọ̀ nípa àwọn ipò òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam, olóhùn náà ni ẹ̀dá tí Ọlọ́run ọba ṣe ìyẹpẹrẹ, ó ṣe lọ́ranyàn lórí gbogbo ẹnikẹ́ni tó bá ń yapa àṣẹ rẹ̀. Nínú àyà yìí, Ọlọ́run ọba láwọn tí wọ́n ń yapa àṣẹ rẹ̀, yukhalifuna an amrihi an tusibahum fitna, kí wọ́n sọ́ra fún kíni, pé kí fìtínà kan kó má ṣe kíni, kó má ṣẹlẹ̀ sí wọn. Aw yusibahum adhabun alim, àbí kí ìyà ẹlẹ́ta eléro kó má ṣe kíni, kó má fọwọ́ bà wọn. Nínú Suratu Nur, wọ́n ní àfáàní àwọn àfáà ní tafsir, wọ́n ní ay tusibuhum fitnatun fi qulubihim. Fìtínà ń bí báyìí, ẹ̀rí pé fìtínà nínú èdè Lárúbáwá nakira ni. Ọlọ́run bá ní an tusibahum fitnatun, ìyẹn ni pé Ọlọ́run ọba ò sí àdáyanrí irú fìtínà wo. Ìyẹn ni pé fìtínà ó kéré ni, ó tóbi ni, kò ní kọ́lọ̀, kò ní sáìzì. Ọlọ́run ọba ní kí wọ́n sọ́ra kú fìtínà kan tí ẹnìkan kan ò mọ́rù rẹ̀, àwa ayé àmọ́rù rẹ̀. Nítorí nínú èdè Lárúbáwá, nínú àwọn òsìlúbì àgbékalẹ̀ ọ̀rọ̀, Nínú àwọn ọ̀nà tá a gbà gbé ọ̀rọ̀ kalẹ̀ kó lè lágbára, òun náà ni kí ẹ ṣe ohun tí wọ́n ń pè ní ibham. Ẹ rí pé nígbà tí Ọlọ́run bá ń sọ̀rọ̀ nípa ọjọ́ gbìndà alqiyama, ó ní inna zalzalata sa'ati shay'un azim, shay'un azim. Ó ní dájúdájú mímì ọjọ́ gbìndà alqiyama, earthquake tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ gbìndà alqiyama, Ọlọ́run ọba ní shay'un azim, ó ní nǹkan kan ní tó tóbi, nǹkan kan ní tó tóbi. Ilé mẹ́nu àwọn àgbékalẹ̀ tó máa ń jẹ́ kọ́rọ̀ wúwo nínú èdè Lárúbáwá. Wọ́n ní fitnatun, wọ́n ní fitina yìí fitnatun fi qulubihim, fitina yìí lè jẹ́ nínú ọkàn, ó lè jẹ́ nínú ọkàn, min kufrin aw nifaqin aw bid'ah. Fitina yìí ó lè láti ṣe pẹ̀lú kọ́lọ̀un ṣàdánwò fún yàn pẹ̀lú kó jẹ́ kèfèrí, kọ́lọ̀un ṣàdánwò fún yàn pẹ̀lú kó jẹ́ mùnáfìkí, ìyẹn ni pé yóò daṣọ Islam bóra ṣùgbọ́n kò ní sí ìmánì lọ́kàn rẹ̀, àbí bídà, kọ́lọ̀ ń ṣàdánwò fún yàn, fìtínà kan lẹ́lẹ́yìn náà, kọ́lọ̀ ń ṣàdánwò fún yàn pẹ̀lú kí yàn jẹun bídà. Nínú àwọn fìtínà tó lágbára jù òun náà ni ẹ̀rí pé kèfèrí a máa rí kan pé kí lágbájá sì gbà Islam, mùnáfìkí nígbà tó jẹ́ sí pé àlè wọnú ọkàn rẹ̀ àdámà tí máa ń kírun mùsùlùmí náà láwọn pé, ṣùgbọ́n Ọlọ́run mọ̀ pé mùnáfìkí ni. Inú bá tí ìyá rẹ̀ gan tó fi le ju ti kèfèrí lọ, tó bí a ti mọ̀ pé kèfèrí lè á sọ̀rọ̀ fún pé kèfèrí kí lẹ́yìn expect lọ́dọ̀ kèfèrí tẹ́lẹ̀ náà ju pé yóò fara ní lọ. Ṣùgbọ́n mùnáfìkí òun ẹ̀ dára dé yányá torí pé ẹ̀ má ní kíni, ẹ̀ má ní kèfèrí, whereas kèfèrí ni. Àwọn bídà tàbá àdádá sílẹ̀, ilé ìlà sọ pé ṣètọ́nù fẹ́ràn kéèyàn jẹ́ aládàá sílẹ̀, ó fẹ́ràn àdádá sílẹ̀ ju ìwẹ̀ ẹ̀ṣẹ̀ lọ. Ẹni tó bá ń wùwẹ̀ ẹ̀ṣẹ̀, ẹni tí tó ń jalè, tó ń ṣe zìnà, tó ń mutí àtàwọn ọlọ́kanòjọ̀kan àwọn ìwẹ̀ ẹ̀ṣẹ̀, òun náà yóò mọ̀ pé tóun ń ṣe yẹn ìwẹ̀ ẹ̀ṣẹ̀ ni. Ó súnmọ́ tó bá rẹ́ni ṣe nà sí ìhà fún, àbó súnmọ́ kóhun gangan fúnra rẹ̀ jókòó lọ́jọ́ kó ní àṣẹ kò wájì tó kóhun ronú sọ́rọ̀ àrùn wọn ni òun wù ẹ̀ṣẹ̀ yìí má, torí pé ọkàn rẹ̀ ó máa bá jà lórí tí ń ṣe bí rẹ̀ ní ṣe nà sí ìhà fún, torí pé òun náà mọ̀ pé ó ní conviction pé ẹ̀ṣẹ̀ ni, yàtọ̀ sí bídà. Ẹni tí ń ṣe bídà, àdí ọkàn rẹ̀ ni pé tóun ṣe yẹn kí lórúkọ rẹ̀, ẹ̀sìn ni. Ní tí bídà fi jẹ́ fìtínà nù. Ilé ọ̀nà bá tó jẹ́ pé bídà ṣòro láti fi sílẹ̀. Tí ẹ bá ń ṣe nǹkan tó jẹ́ àdádá sílẹ̀ nínú ẹ̀sìn, ó ṣòro láti fi nǹkan yẹn sílẹ̀, torí pé èèyàn ń ṣe nǹkan yẹn pẹ̀lú àdíọ́kàn pé ń téèyàn ń ṣe ẹ̀sìn ni. Iná ló fà tó jẹ́ sí pé oníbídà ó yẹ ká káànú rẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ gbàrá máa ń ṣe àṣìṣe tá a bá rí bídà, a bá rí oníbídà, a máa ń ṣàṣìṣe látàrí pé látàrí ìtara. Ó yẹ ká káànú ẹni tí ń ṣe bídà ni. Ìdí tá fi káànú rẹ̀ ni wípé láàrin rẹ̀ àtọlọ́n in tó ń ṣe yun kí ló kọ rẹ̀, ẹ̀sìn ni. Tí ẹ bá fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, yóò múra àjà tìyín ni, torí pé yóò dàbí ìgbà tẹ́ fẹ́ gba nǹkan dáadáa lọ́wọ́ èèyàn ni. Torí náà irú ẹni bẹ́ẹ̀ ó yẹ kí ẹ káànú rẹ̀ wípé subhanallah, ó fẹ́ràn ẹ̀sìn, ó fẹ́ràn ẹ̀sìn, ó sì fẹ́ ṣẹ̀sìn, ṣùgbọ́n gba ọ̀nà tí kò ṣe kíni, ọ̀nà tí ṣẹ̀ríà ò ní gbà lọ́wọ́ rẹ̀ ní gbà sẹ́sìn. Ẹni tó dúnni mọ́ bídí àbí ẹni tó tilẹ̀kùn mọ́rí ó nígbà ọjọ́ méje ni mo lò ní kálùwà tí ń jáde. Kí bá ní kí ló ń ṣe, ó lóun ń ṣe àfikàrù náà ni, òun pe Ọlọ́run ni. Ṣé léun ọ̀tá Ọlọ́run ni àbí ó fẹ́ràn Ọlọ́run? Ẹni tí ń pe Ọlọ́run tó tilẹ̀kùn mọ́rí fọ́jọ́ méje, sọ́tọ̀ Ọlọ́run lápè ní. Tó bá jẹ́ ọ̀tọ̀ Ọlọ́run ni kò ní tilẹ̀kùn mọ́rí. Ó fẹ́ràn Ọlọ́run. Ṣùgbọ́n iṣẹ́ tí ó wà wà lọ́rùn wa ni pé bó o láṣẹ penetrate rẹ̀ tí ó fi gbọ́ àgbọ́yé ní tá a fẹ́ sọ fún pé eléyìí ẹ̀sìn òran. Anabi Muhammad sallallahu ta'ala alayhi wa alihi wa sallam, ó lè ṣe zikiri kó ṣe zikiri kó ṣe zikiri kó wá ṣe tó ànábì láyé, ó lè rí ṣe. Ànábì yìí àgbọ̀rí kó tilẹ̀kùn mọ́ rírí fọ́jọ́ kan. Nígbà tí wọ́n tilẹ̀kùn mọ́ rí fọ́jọ́ méje, ó túmọ̀ sí pé ò kírun mọ́sálásí, ó túmọ̀ sí pé ò kírun nínú jama. Ànábì tí ó tọ́lọ́ ń fẹ́ sìn ìran tó kọ́ wa lẹ́sìn tá à ń kọ́ ṣe pẹ̀lú rẹ̀ yìí, ó wà lórí ààrẹ gan wa máa fà ń tẹ̀tẹ̀ wa mọ́sálásí wa kírun ní tó kọ́ wa náà. Torí kó lè kọ́ wa lẹ́kọ̀ọ́ lórí ààrẹ gan yóò tún wá mọ́sálásí. Ó láwọn àrùn kan tó ti ṣe Ọlọ́run ọba kí òun ni lè máàmù ṣùgbọ́n orí ìjòkó ló ti kí. Orí ìjòkó ló ti ṣe ìmáàmù fún wọn.
Ẹni pé ìyẹn sáàrẹ̀ débi pé kò lè dárìn wá mọ́sálásí, ó ní ẹ fà mí lọ. Àwọn àlùmọ̀ rẹ̀ ní fi ń kọ́ lẹ́kọ̀ọ́. Àwọn àǹsódì kejì rẹ̀ lónìí, wọ́n ní oṣù 3 ló fi ṣe kọ́lọ́wà, àtọ́ àmà yìí kò kírun nínú jama, kò kírun mọ́sálásí, kò lọ mọ́sálásí jímà, kò kírun rọ̀wátìbù ní mọ́sálásí, kò sì tún lọ mọ́sálásí, kò kírun jímà, yóò sì tún máa fi yangàn pẹ̀lú orúkọ ẹ̀sìn. Irú ẹni bẹ́ẹ̀ ó ní bùkátà sí ká ṣe sùúrù pẹ̀lú ẹ̀. Tẹ́sìn bá yérú ẹni bẹ́ẹ̀, ó súnmọ́ kírú ẹni bẹ́ẹ̀ dunni mọ́ ẹ̀sìn gidi tẹ́sìn bá yé tán, torí pé sìn ló fẹ́ ṣe ló fi ń fira rẹ̀ ṣe wàhálà yẹn. Sórí náà bídà fìtínà lòun náà. Yọ̀rọ̀ wọn bá ní àwọn tí wọ́n ń yapa àṣẹ rẹ̀, àwọn olùmọ́dẹ̀ ní gbogbo bìkíbi tẹ́ ẹ bá ti rí tí súnnà ẹyọ kan tó bá ti rárí, ẹ wádìí dáadáa, bídà kan ti ṣe kíni, ó ti rọ́pò rẹ̀. Súnnà kan ò ní ráre níbì kan, ẹ ní sàfẹ́kù súnnà kan níbì kan kí bídíà kan wá má ṣe kíni, kó má rọ́pò rẹ̀. Inú fàtà àwọn olùmọ́fin ní fìtínà tọ́lọ́wọ́ bá ń kí wa nílọ inú Suratu Nur, falyahdhari alladhina yukhalifuna an amrihi an tusibahum fitna. Kí fìtínà kan má ṣẹlẹ̀ sí wọn. Ní fìtínà yẹn ìmá kó jẹ́ sí pé látàrí pé ó yapa àṣẹ òjíṣẹ́, ó ṣẹlẹ̀ sáwọn ẹnìkan láyé òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam. Àwọn tá a máa ń pààrọ̀ ọ̀rọ̀ wọn ní gbogbo ìgbà yẹn, àwọn tọ́lọ́wọ́ bá ní qad kafartum ba'da imanikum, sẹ́ni pé fìtínà ló ṣẹlẹ̀ sí wọn. Àwọn wọ́n fẹnu kọ, wọ́n fi àwọn tí wọ́n ń tẹ̀lé súnnà nẹ́bí Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n fi wọ́n sí yẹ̀yẹ́. Nígbà tó lọ́n sọ àyà kalẹ̀ ńkọ́, Ọlọ́run ní kul abillahi, ó ní ìrẹ̀ òjíṣẹ́ ńlá Muhammad ní pé min fawqi sab'i samawat. Ẹ̀wọ̀ bọ́lọ̀ wọn bá sí máa ń gbèjà àwọn ẹni tiẹ̀, min fawqi sab'i samawat. Ọlọ́run bá ní ìrẹ̀ òjíṣẹ́ ńlá Muhammad, agbọ́n tí wọ́n ń wí, agbọ́n tí wọ́n fẹnu wọn wí láti òkè sánmà méjèèje, agbọ́n tí wọ́n wí. Torí náà sọ fún wa, abillahi, sọ fún wa pé sí òun Ọlọ́run, wa ayati, àtàwọn àyà rẹ̀, wa rasuli kuntum tastahzi'un. Ẹ̀rí pé àwọn sàábé tí wọ́n fi sí ẹ̀yẹ́ yẹn, Ọlọ́run wulẹ̀ dárúkọ wọn má. Ọlọ́run ní tẹ́ ṣe ni pé ẹfọ́ Ọlọ́run sí ẹ̀yẹ́, ẹfà àwọn àyà rẹ̀ sí ẹ̀yẹ́, ẹ sì fò ìránṣẹ́ Ọlọ́run ẹ fi sí ẹ̀yẹ́. Torí pé táwọn sàábé wọn wọ̀nyí ń ṣe, ta ló ní wọ́n ṣe, ta ló kọ́ wọn? Ànábì Ọlọ́run. Ànábì Ọlọ́run yìí ta ló wá rán pé kó kọ́ wọn ní tó kọ́ wọn yẹn, ta ló rán? Ọlọ́run ni. Tẹ́ bá fẹ́ni tí ń ṣe súnnà sí ẹ̀yẹ́, Ọlọ́run lẹ fi sí ẹ̀yẹ́, ẹfọ́ Ọlọ́run sí ẹ̀yẹ́, ẹfà ànábì sí ẹ̀yẹ́, ẹfà àyà Kùránì sí ẹ̀yẹ́. Ọlọ́run ní sọ fún wọn pé kul abillahi wa ayatihi wa rasulihi kuntum tastahzi'un la ta'tadhiru. Ọlọ́run bá ní kò sí excuse fún yín, àní gba úzòrí kankan lọ́wọ́ yín. Qad kafartum ba'da imanikum. Ọlọ́run lẹ ti di kèfèrí lẹ́yìn. Ọlọ́run wá tó fi ìmánì rinlẹ̀ fún wọn, kọ́rọ̀ náà lè gúnrégé. Ọlọ́run lẹ ti di kèfèrí lẹ́yìn ìmánì yìí, ìyẹn ni pé wọ́n ti tọ́ ìmánì wò rí. Ọlọ́run ní ṣùgbọ́n lọ́wọ́ báyìí nítorí èyí tí ẹ ṣe yìí, ẹ ti di kíni, ẹ ti di kèfèrí. Fìtínà kanu. Fìtínà yẹn àwọn olùmọ́ni ó ṣeéṣe kó jẹ́ kúfùr, gẹ́gẹ́ bọ́lọ́run ṣe sọ fáwọn yẹn pé qad kafartum ba'da imanikum. Ó ṣeéṣe kó jẹ́ nifaq, kọ́lọ̀ kó sọ wa, èyàn máa jẹ́ yóò dáwọ̀ Islam bóra. Bó ṣe jẹ́ sí pé ló pọ̀ láwùjọ lónìí, ẹ̀rì tó jẹ́ sí pé tẹ bá tẹ̀lé dé kọ̀rọ̀ yàrá rẹ̀, kò sí ibi kankan tó ti bá Islam tán, irú wọn pọ̀ láwùjọ. Babaláwo pọ́nbélé ni, ṣùgbọ́n nítorí kọjá tí ń ta ò lè ta dáadáa, ráwà ní àti tẹ̀síbà gúngùn ni inú ọmọ fàkáàkiri. Ṣùgbọ́n òun àti Islam ò tán, nífàkù ni wọ́n ń pè yẹn. Àwọn ṣe Allahu omi gan wọ́n tún fi jẹ lìmámù ibi tó burú dé. Tó bá ka Fátíà bá àti ẹ bá kírun lẹ́yìn ẹ̀, tó bá ka Fátíà ẹ̀jẹ̀ yóò sì máa rú. Wọ́n tún fi jẹ lìmámù. Ó sì Allahu akbar, sami Allahu liman hamida, ó rùkú, ó sùjẹ́dà. Tó bá sì dé kọ̀rọ̀ yàrá, ó pè nǹkan mí tó yàtọ̀ sọ́lọ̀. Nifaq fìtínà kanu, aw bid'a tàbá àdádá sílẹ̀, aw adhabun alim fi dunya. Ọlọ́run ní tàbí ìyà kan tó le koko, àwọn olùmọ́ ní ìmọ̀lélé ayé. Tó bá wọ Ọlọ́run lè fi ìyà jẹ ẹni tí ń yapa àṣẹ òjíṣẹ́lá Muhammad sallam, Ọlọ́run fi ìyà jẹ látàyé, bi qatlin aw haddin aw habsin. Pípa ó lè tábà, Haddu, ó lè kó sí abẹ́ hadd, ìyẹn ni pé kí òfin Islam kó ṣe kíni, kó dálé lórí, aw habs, àbí kó wọ́n ti mọ́lé, aw ghayri dhalika min al-uqubat al-ajila, àbí nǹkan tó yàtọ̀ sílẹ̀ nínú àwọn ìjẹniníyà ètí kíákíá. Wa qad ja'ala Allahu ta'atahu wattiba'ahu sababan linayli mahabbati Allahi lil-abdi wa magfirati dhunubihi. Wọ́n ní Ọlọ́run Ọba ó fi títẹ̀lé òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam, ó fi ṣe sábà bí kíyàn rí ìfẹ́ Ọlọ́run, ó fi ṣe sábà bí kọ́lọ́run nífẹ̀ẹ́ èèyàn, wa magfirati dhunubihi, ó fi ṣe sábà bí kí Ọlọ́run ọbó ṣe àmójúkúrò àwọn ẹ̀ṣẹ̀ èèyàn fún yàn. Qala ta'ala qul in kuntum tuhibbuna Allah, qul in kuntum tuhibbuna Allah fattabi'uni. Àwọn olùmọ́ní eléyìí ni wọ́n ń pè ní ayatul imtihan, aya ìdánwò. Iná làwọn olùmọ̀ tafsir ni wọ́n ń pè aya yìí. Wọ́n láwọn èèyàn kan, wọ́n láwọn fẹ́ràn Ọlọ́run. Yúrò àwọn táwa náà ní lásìkò àtòní, àwọn Allah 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 gan ti nira láti pè fẹ́ lómi, hu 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 lókù tí ń wí. Ẹlòmí ò máa gbó bí ajá, tẹ́ bá ní kí ló mú wọn ní ṣe síkìrì. Wọ́n ní hadithi kan bẹ ibi kíyàn ṣe zikiri títí tí wọ́n fi pè ń wèrè. Ọlọ́run sì sọ fún Ànábì Muhammad sallallahu, wọ́n ní ma anta bi ni'mati rabbika bí majnun. Kùránì nù. Ni'ma ni pé Ọlọ́run sa èèyàn kan lẹ́sà, ó wá sọ Kùránì kalẹ̀ fún. Ni'ma ni, ìkẹ́ni látọ̀dọ̀ Ọlọ́run ọba. Bóò ní kẹ́ Ọlọ́run sì wá sọ èèyàn di wèrè? Ọlọ́run ọba ní pẹ̀lú kẹta sọ fún ìwọ òkì ṣe wèrè. Ẹnìkan wá ní pé kíyàn ṣe zikiri, ìkẹ́yẹn tí èèyàn bá wá fi ń ṣiṣẹ́, òun náà ní Islam. Tí èèyàn bá fi ń ṣiṣẹ́, kíyàn fi ṣiṣẹ́ ibi pé wọ́n pè yẹn wèrè. Ṣe ti rí pé nǹkan mìíràn ṣe kìí ṣe ń tànà bìbí wa. Wọ́n ní àwọn èèyàn wá sọ pé àwọn nífẹ̀ẹ́ Ọlọ́run, Ọlọ́run ọba wá dán wọn wò. Ọlọ́run ọba ní ó dáa, ẹ jẹ́ á tẹ́sítì ìfẹ́ yín, ṣé ẹ lẹ́ nífẹ̀ẹ́ Ọlọ́run? Ó dáa, ìntàfi mọ̀ pé nífẹ̀ẹ́ Ọlọ́run iná ní kẹ́ ẹ tẹ̀lé ta ni ẹni tọ́lọ́run àyànfẹ́ Ọlọ́run, wọn náà lànà Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run ní kul in kuntum tuhibbuna Allah, wọ́n ní sọ fún wọn eré òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam, sọ fún wọn pé tẹ́yìn bá nífẹ̀ẹ́ Ọlọ́run ní tòótọ́, fattabi'uni, ẹ tẹ̀lé ta ni, ẹ tẹ̀lé mi òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Ó ní tẹ́ bá tẹ̀lé mi, kí ni ó ṣẹlẹ̀? Yuhbibukumullah, yuhbibukumullah. Inú àwọn ẹ̀san tí ẹni tí ń tẹ̀lé súnnà tó ń retí, ó fẹ́ kírun béèrè bó la nábì kí, ó fẹ́ gbàwẹ̀ bó la nábì gbà, ó fẹ́ gbéyàwó béèrè bó la nábì gbé, bó la nábì gbé, ó fẹ́ gbé pẹ̀lú ìyàwó rẹ̀ béèrè bó la nábì sàṣẹ́lẹ̀m gbé pẹ̀lú àwọn ìyálé rẹ̀, kátàkárà bó la nábì sàṣẹ́lẹ̀m kọ́ wa. Gbogbo àwọn nǹkan wọ̀nyí tọ́nà bá ṣe ní rọrùn fún yàn, súnnà kan méjì mẹ́ta èèyàn ṣe, èèyàn ṣe tọ̀, èèyàn ṣe, inú àwọn nǹkan tí èèyàn ń retí lẹ́san lọ́dọ̀ Ọlọ́run, òun náà ní kọ́lọ́run nífẹ̀ẹ́ yàn. Ó ní sọ fún wọn pé yuhibbukumullah, tẹ́ bá tẹ̀lé mi, Ọlọ́run ó ṣe kí ni? Ọlọ́run nífẹ̀ẹ́ yín. Tọ́lọ́run bá nífẹ̀ẹ́ yín, wa yaghfir lakum dhunubakum, yóò tún wá ṣe kí ni? Yóò tún wá ṣe àmójúkúrò àwọn ẹ̀ṣẹ̀ yín fún yín. Yẹn ni pé ẹni tí ń tẹ̀lé súnnà ní Muhammad sallallahu alayhi wa sallam, títẹ̀lé súnnà ní Muhammad sallallahu alayhi wa sallam kò sọ́ di màláíkà, yóò tún láwọn ibi tó kù sí. Ọlọ́run ọbọ̀ wá ṣàmójúkúrò àwọn ibi tó kù sí yẹn látàrí pé muttabi'un lis-sunnah. Ṣé ẹ mọ̀ túmọ̀ kọ́lọ́run onífẹ̀ẹ́ yẹn? Eléyìí kìí ṣe bìṣára kékeré ni. Kíyàn jẹ́ ẹni tí ń tẹ̀lé súnnà òjíṣẹ́ ńlá Muhammad sallam, ìròdùn ní tó tóbi lélẹ́yìí fún. Torí pé tí Ọlọ́run bá bá nífẹ̀ẹ́ ẹ̀dá kan, yóò pa Jibril láṣẹ gẹ́gẹ́ bó ṣe wà ní hadith. Yóò sọ fún Jibril pé ìrẹ́ Jibril, mo nífẹ̀ẹ́ lágbájá, mo pa ọ́ náà láṣẹ pé kí wọ́n náà máa nífẹ̀ẹ́ rẹ̀. Wọ́n ní Jibril ó nífẹ̀ẹ́ rẹ̀. Wọ́n ní Ọlọ́run bá pa Jibril láṣẹ pé kó pa gbogbo àwọn ẹ̀dá tí wọ́n ń bẹ ní sánmà láṣẹ, wípé kó sọ fún wọn pé Ọlọ́run bá nífẹ̀ẹ́ lágbájá o tí ń bẹ lórí ilẹ̀, torí náà ẹ̀yin náà nífẹ̀ẹ́ rẹ̀. Gbogbo àwọn tí wọ́n ń bẹ ní sánmà wọ́n nífẹ̀ẹ́ rẹ̀, àwọn màláíkà.
Ọlọ́run nífẹ̀ẹ́ rẹ̀, Jibril nífẹ̀ẹ́ rẹ̀, gbogbo àwọn màláíkà nífẹ̀ẹ́ rẹ̀. Wọ́n ní wa yuj'alu lahu al-qabulu fil ard. Ọlọ́run ọba wàá ṣe ìfẹ́ àwọn èèyàn sí ẹni yẹn, Ọlọ́run ṣe lọ́rọ̀ yẹn lé wọn lórí. Ẹ kàn máa nífẹ̀ẹ́ rẹ̀ náà ni, kò bùn yín lówó rí, nǹkan kan ò dá yín pọ̀ pẹ̀lú rẹ̀ rí, kò ṣe dáadáa kankan fún yín rí, ẹ̀ mú létí, ẹ kàn rí pé nífẹ̀ẹ́ rẹ̀ náà ni. Wa yuj'alu lahu al-qabulu fil ard. Àfáàní wa ja'ala ta'atahu hidayatan wa ma'siyatahu dalalan. Títẹ̀lé òjíṣẹ́ Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run ọba ní ìmọ̀nà ni ìní tẹ̀lé òjíṣẹ́ Muhammad sallam. Yíyapa rẹ̀ kíyàn máa ṣe òjíṣẹ́ Ọlọ́run ọba, Ọlọ́run ọba ní àánú ni. Qala ta'ala wa in tuti'uhu tahtadu, wa in tuti'uhu tahtadu. Tẹ́ bá fẹ́ mọ̀nà tàlẹ́ tẹ̀lé, ẹ tẹ̀lé òjíṣẹ́ Muhammad sallam. Ọlọ́run ọba ní tẹ́ bá tẹ̀lé ẹ ṣe kíni, ẹ mọ̀nà. Wa qala ta'ala fa in lam yastajibu lak. Ọlọ́run ọba sọ fún òjíṣẹ́ Muhammad sallam, Ọlọ́run ọba ní pè wọ́n, wa ma ala rasuli illa al-balagul mubin. In ti ń bẹ lórí ìránṣẹ́ Ọlọ́run, òun náà ni kí ó jíṣẹ́ ní ìjíṣẹ́ tó múnádóko. Ẹni tí ó mọ̀nà, ẹni tó bá wu Ọlọ́run, Ọlọ́run ọba fi mọ̀nà. Lasta alayhim bi musaytir, laysa alayka hudahum. Torí náà Ọlọ́run ọba ní fa in lam yastajibu lak, tó bá pè wọ́n, tó pè wọ́n, tó pè wọ́n, Ọlọ́run ní èdè òjíṣẹ́ wa tí wọ́n bá dọ́ Ọlọ́run, wọ́n ní fa'lam annama yattabi'una ahwa'ahum. Nǹkan ẹyọ̀kan tí wọ́n fi ní dọ́ Ọlọ́run náà ni pé ìfẹ́ inú wọn ni wọ́n ń ṣe gíní ni wọ́n tẹ̀lé. Wa man adallu mimman ittaba'a hawahu bighayri hudan min Allah. Ọlọ́run bá ní tawálẹ̀ ẹni tó fi ń nù ibi tó ti di àìtẹ̀lé òjíṣẹ́ Ọlọ́run, ibi tó ti di yanu ní. Ọlọ́run ní tawálẹ̀ ẹni tó fi ń nù tó tó ẹni tí ó tẹ̀lé fẹ́ẹ́nú rẹ̀ bighayri hudan min Allah, láìsí mọ̀nà kankan látọ̀dọ̀ Ọlọ́run ọba. Inna Allaha la yahdi al-qawma adh-dhalimin. Dádájọ́ òun Ọlọ́run ọba kìí fi àwọn ìran alábòsí, Ọlọ́run ọba kìí fi wọ́n mọ̀nà. Al-Qasas. Wa akhbara subhanahu wa ta'ala anna fihi al-qudwatu al-hasana li ummatihi. Bákan náà lọ́lọ́run ọba alékiọlá ó fún wa nírò wípé òjíṣẹ́ yìí anna fihi al-qudwatu al-hasana li ummatihi, dájúdájú àwòkọ́ṣe dáadáa ń bẹ lára òjíṣẹ́ náà fáwọn al'umma rẹ̀. Faqala ta'ala laqad kana lakum fi rasulillahi uswatun hasana. Ọlọ́run ọba búra láàmul qasam, tọ́nà ọba fẹ́ fún wa ní ro nǹkan kan kò ní sẹ́ nídìí kọ́lọ́run sí ẹ̀ búra sí. Ọlọ́run búra lórí ọ̀rọ̀ yìí, ó ní laqad kana lakum, dájúdájú ó ti wà fún yín fi rasulillah, lára òjíṣẹ́ Ọlọ́run ọba sallallahu alayhi wa sallam, uswatun hasana, àwòkọ́ṣe dáadáa. Liman kana yarju Allaha wal yawmal akhir wa dhakara Allaha kathira. Ṣùgbọ́n fún tani? Fún gbogbo ẹnikẹ́ni tí bá ń retí Ọlọ́run, ó ní ìrètí pé tọ́ òun pàdé Ọlọ́run lọ́jọ́ kan, àwòkọ́ṣe dáadáa tí ń bẹ lára òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam ní àní yóò máa ṣe kíni, iná ni yóò máa fi ṣiṣẹ́ ṣe. Ó ní ìrètí pé ọjọ́ kan ń bẹ tí ń jẹ́ ọjọ́ gbẹ̀yìn. Ó ní wa dhakara Allaha kathira, àti fún ẹni tó bá jẹ́ sí pé ó ń ṣe ìrántí Ọlọ́run ọba ní ọ̀pọ̀lọpọ̀. Qala Ibn Kathir rahimahullahu ta'ala, afá tafsiri àgbà yẹn Ibn Kathir rahimahullahu ta'ala ó sọ wípé hadhihi al-ayatu al-karima aslun kabirun fi at-ta'assi bí rasulillahi sallallahu alaihi wasallam fi aqwalihi wa af'alihi wa ahwalihi. Ó ní áyà yìí, áyà alápọ̀nlé yìí, ó ní pìlẹ̀ kan tó tóbi ni nínú ìkọ́sí pẹ̀lú òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam. Ẹ̀rí pé nínú àwọn lẹ́yìn ìgbà tọ́lọ́wọ́ bá ti sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn áyà, tọ́lọ́wọ́ bá ti pa wá láṣẹ, Ọlọ́run bá ti pa wá láṣẹ nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn áyà pé ká tẹ̀lé òjíṣẹ́ òun. Nínú áyà yìí Ọlọ́run tún wá ń ṣe wá lójú kòkòrò pé tẹ́ ẹ bá tẹ̀lé òjíṣẹ́ yìí, nǹkan dáadáa lẹ́tẹ̀lé lára rẹ̀, torí pé kò sí nǹkan kan tí ń bẹ lára òjíṣẹ́ náà tí ò dáa. Ọlọ́run tún wá ń búra fún wa lórí bẹ́ẹ̀. Ibn Kathir wá ní áyà yìí ó ní pìlẹ̀ kan tó tóbi ni nípa fífi òjíṣẹ́ Ọlọ́run ọba ṣe àwòkọ́ṣe nínú àwọn ọ̀rọ̀ rẹ̀, nínú àwọn iṣẹ́ rẹ̀, nínú àwọn àṣeṣí rẹ̀. Walihadha amara tabaraka wa ta'ala annasa bit-ta'assi bin-nabiyyi sallallahu alaihi wa sallam yawm al-ahzabi fi sabrihi wa musabaratihi. Wọ́n lè ló fà tí Ọlọ́run ọba fi pa àwọn èèyàn láṣẹ ibi kí wọ́n kọ́ṣe pẹ̀lú òjíṣẹ́ ọ̀hún Sallallahu alayhi wa sallam ní ọjọ́ tí wọ́n pè ní ọjọ́ Ahzab, nínú sùúrù òjíṣẹ́ Ọlọ́run Ọba àti ìfún àwọn tí wọ́n rọ kiri ká rẹ̀ ní sùúrù, wa murabatatihi wa mujahadatihi, àti ìdúró rẹ̀ ní òde ìlú láti fi dáàbòbò ìlú Madina, àti jihadu rẹ̀, wa intidharihi al-faraj min rabbihi, àti ìrètí ìṣípayá látọ̀dọ̀ Ọlọ́run Ọba rẹ̀ azza wa jal, salawatullahi wa salamuhu alayhi da'iman ila yawmiddin, kí àlékún ìkẹ́ àti ìgẹ́ Ọlọ́run Ọba kí ó máa bá ní gbogbo ìgbà títí di ọjọ́ ọ̀gbìndà alqiyama. Ní ọjọ́ tí a ń pè ní ọjọ́ Ahzab yìí, ọjọ́ fìtínà tó lágbára ni. Ilé ló fà tí àwọn ẹni ìsíwájú rere nínú àwọn sàábé tí wọ́n fi máa ń kí àwọn tàbíùnà, wọ́n máa ń kí wọ́n nílọ̀. Tí tàbí yìí bá rí sàábé tó ní, ah, ẹ̀yin Ọlọ́run ní kẹ́ jèrè tó pọ̀, torí pé ẹ bójú sí Ọlọ́run ọba ló gbà, ẹ ṣe ìwọléwọ̀de pẹ̀lú ẹ̀, ẹ lọ ojú ogun pẹ̀lú ẹ̀, ẹ rìn àwọn ọlọ́kanòjọ̀kan wọn ìrìn àjò pẹ̀lú ẹ̀. Wọ́n ní sàábé wa sọ fún wọn pé ẹ dúpẹ́ fọ́lọ́run pé Ọlọ́run ò ní kẹ́yìn wà lásìkò táwa wà yẹn, torí pé àfojú winá nínú ẹ̀ inú irú ọjọ́ Yawmul Ahzab. Ìyẹn ni pé àwọn ìlú ìlú kúfùrù, àwọn ìlú ìlú tí ẹbọ, wọ́n fi agbára ṣọ̀kan, wọ́n wá dájú kọ ibo Madina. Wọ́n dájú kọ ìlú Madina. Gbogbo mùsùlùmí pátá ló wà nínú ìbẹ̀rù lọ́jọ́ náà lọ. Ṣùgbọ́n tó wọ́n ti bí ìbẹ̀rù náà sí lágbára tó, òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam ó ṣe sùúrù, ó ń fún àwọn èèyàn sùúrù, ó sì jẹ́ ẹni tí ó kún fún ìrètí ìṣípayá sọ̀rọ̀ yẹn látọ̀dọ̀ Ọlọ́run Ọba. Ọlọ́run Ọba sì tú wọn ká. Ọlọ́run Ọba rán atẹ́gùn sí wọn. Atẹ́gùn náà ní agbára, wọn ò lè taná nínú òkùnkùn tó ní agbára. Tílẹ̀ bá sún nínú òkùnkùn tó lágbára, tí wọ́n bá taná, atẹ́gùn ó fẹ́ gbogbo àwọn tẹ́ǹtì wọn tí wọ́n ń sùn nínú rẹ̀. Atẹ́gùn náà ní agbára, atẹ́gùn tú tẹ́ǹtì wọn. Wọ́n pè, ẹ wo ìjókòó yìí ti tó báyìí, ẹjá fáwọn èèyàn ilẹ̀ ká máa lọ. Ọlọ́run Ọba fún ara rẹ̀ ló ṣe kíni, ló tú ìjọ yẹn, lọ́lọ́run Ọba ó tú wọn ká. Wọ́n ní waqad dhakara Allahu ta'ata ar-rasuli wattiba'ihi fi nahwi 40 mawdi'an min al-Qur'an. Afọ́ ní tíra ní Ọlọ́run Ọba ó sọ̀rọ̀ nípa títẹ̀lé òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam ní nǹkan bí ààyè 40 nínú al-Qur'an. Lọ́lọ́run Ọba ti sọ̀rọ̀ nípa títẹ̀lé òjíṣẹ́ ńlá Muhammad. Ó ní fannufusu ahwaju ala ma'rifati ma jaa bihi wa ittiba'ihi minha ila at-ta'ami wa sharab. Ó nítorí náà àwọn ẹ̀mí wọ́n fi ní bùkátà sí mímọ̀ kí lòjíṣẹ́ Ọlọ́run Ọba gbé wá gan, àti títẹ̀lé tó jíṣẹ́ Ọlọ́run Ọba gbé wá yìí. Bùkátà wọn sí kí wọ́n mọ kí lòjíṣẹ́ Ọlọ́run Ọba gbé wá àti títẹ̀lé tó jíṣẹ́ Ọlọ́run Ọba gbé wá yìí, bùkátà náà lágbára ju bùkátà wọn sí oúnjẹ àti mímu lọ. Ó ní fa inna at-ta'ama wash-sharaba idha fata al-husula alayhima hasala al-mawtu fi dunya. Ó ní torí pé tíyàn bá rí oúnjẹ jẹ, tíyàn ò ró mímu, ó ní n tí ó burú jù tó lè ṣẹlẹ̀ sí náà ni pé kó ṣe kíni, yóò kú nílé ayé. Ó ní kò jù báwọn náà lọ. Ó ní wa ta'atu rasuli wattiba'ihi idha fata. Ó ní ṣùgbọ́n títẹ̀lé òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam, ó ní tí méjèèjì tó bá ṣe kíni, ó ní tí ó bá fóyàn, hasala al-'adhabu wash-shaqa'u ad-da'im. Ó ní tí ó ṣẹlẹ̀ náà ní kíni, òun náà ni ìyà àti orí ibú títí tí láíláí, kọ́lọ̀wọ̀n bá kó sọ wa. Wa qad amara sallallahu alaihi wasallam bil iqtida'i bihi fi ada'i al-ibadat. Olójútì Ọlọ́run bá ó pa wá láṣẹ pé kí a máa fi ṣe òun, ká máa fọ̀hún ṣe àwòkọ́ṣe lásìkò tí a bá ń ṣe àwọn ìjọsìn wa. Wa an tu'adda ala al-kayfiyyati allati kana yu'addiha biha, àti pé ká ṣe ìbáàdà náà gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run ọba bó ṣe máa ń ṣe. Faqala ta'ala laqad kana lakum fi rasulillahi uswatun hasana. Ọlọ́run ọba wa sọ fún wa ipe dájúdájú ń bẹ fún yín lára òjíṣẹ́ ńlá Muhammad sallam àwòkọ́ṣe dáadáa. Wa qala nabi sallallahu alayhi wa sallam Bákan náà ni òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam sọ wípé sallu kama ra'aytumuni usalli, ẹ máa kírun gẹ́gẹ́ bí ẹ ṣe rí mi tí mò ń ṣe kíni, tí mò ń kírun. Alhadith rawahu al-Bukhari. Oní bákan náà ló ní wa qala khudhu anni manasikakum, ẹ gbà látọ̀dọ̀ mi àwọn ìdájọ́ iṣẹ́ hajj yín, yẹn ni pé bó lẹ́sẹ̀ ṣiṣẹ́ hajj yín, ẹ gbà látọ̀dọ̀ mi. Ó ní wa qala man amila amalan laysa alayhi amruna fahuwa raddun, gbogbo ẹnikẹ́ni tó bá ṣiṣẹ́ kan tí kò sí àṣẹ wa lórí iṣẹ́ náà, fahuwa raddun, iṣẹ́ náà ó jẹ́ kíni, yóò jẹ́ dídá padà. Wa qala man ragiba an sunnati falaysa minni. Bákan náà tí Ọlọ́run bá dẹ́rù bà wá, ó ní gbogbo ẹnikẹ́ni tó bá sojú kòkòrò lọ sídìí nǹkan míì tó yàtọ̀ sí súnnà mi, ó lé lẹ́ńtọ̀ wọn kò sí lára mi. Ila ghayri dhalika minan nusus allati fiha al-amru bil iqtida'i bihi wan nahyi an mukhalafatihi, àti àwọn ọlọ́kan òjọ̀kan àwọn ẹ̀rí èyí tí ó wá nípa pípàṣẹ pẹ̀lú títẹ̀lé òjíṣẹ́ ńlá Muhammad sallam àti kíkọ̀ fúnni nípa mímá ìyapa òjíṣẹ́ náà. Nítorí ìdí eré nínú ìtumọ̀ kíyàn jẹ́rìí pé òjíṣẹ́ ńlá Muhammad sallallahu ta'ala alayhi wa alihi wa sallam ìránṣẹ́ Ọlọ́run ni, òun náà ni kí èèyàn ṣe kíni, kí èèyàn máa tẹ̀lé, kí èèyàn máa kọ́ṣe pẹ̀lú ẹ̀. Kí Ọlọ́run bá kí ó ṣe títẹ̀lé òjíṣẹ́ náà àti ìkọ́ṣe pẹ̀lú òjíṣẹ́ náà ní ìrọ̀rùn fún gbogbo wa. Lẹ́yìn rẹ̀, alfaslu thalith, ẹ̀ka ẹlẹ́ẹ̀kẹta ní abẹ́ albabul khamis yìí, òun náà ni fi mashru'iyyati salati wassalami ala rasuli sallallahu alayhi wa sallam, ní abẹ́ jíjẹ́, ní lábẹ́ òfin sísà salatu fún òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Ó ní min haqqihi alladhi shara'a Allahu lahu ala ummatihi an yusallu wa yusallimu alayhi, nínú àwọn ẹ̀tọ́ tí ṣẹ̀ríà ṣe, tí Ọlọ́run bá ṣe ní ṣẹ̀ríà tó sì ṣe lọ́ranyàn lórí àwọn al'umma òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam fún òjíṣẹ́ ńlá Muhammad, òun náà ní sísà salatu fún, òun náà ní sísà salatu fún. Sísà salatu fún yìí, ọ̀pọ̀lọpọ̀ ti mú ní wọ́n ti fi rọ́pò títẹ̀lé, gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ ṣe mú kíka Kùránì tó fi kíka Kùránì rọ́pò fífi Kùránì ṣiṣẹ́. Al-Imam Al-Hasan Al-Basri ó ní Ọlọ́run bá sọ Kùránì kalẹ̀ nítorí káwọn èèyàn lè fi ṣiṣẹ́. Àwọn èèyàn fattakhadha an-nasu qira'atahu amalan, àwọn èèyàn wá mú kíka rẹ̀, wọ́n mú ní kíni, wọ́n mú níṣẹ́. Àwọn tí wọ́n ń kà gan túnù nínú ọlọ́wà jẹ́ sí pé ẹ̀rí qari al-Qur'an tó jẹ́ sí pé kò sí àpẹẹrẹ Qur'an kankan lára rẹ̀, kò sí Qur'an nínú orin rẹ̀, kò sí Qur'an nínú ọ̀rọ̀ rẹ̀, kò sí Qur'an nínú ìṣesí rẹ̀, kò sí Qur'an nínú wọléwọ̀de rẹ̀. Aisha sì sọ fún wa wípé kanat khuluquhu al-Qur'an. Nígbà tí wọ́n béèrè ìwà òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam lọ́wọ́ Aisha, ó ní ìwà rẹ̀ náà ní Qur'an. Ìyẹn ni pé tẹ́ bá fẹ́ rí practical Qur'an, ẹ lọ kà nípa ìsẹ̀mí òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Òjíṣẹ́ Ọlọ́run ọba ó fi ìsẹ̀mí rẹ̀ practicalize al-Qur'an ni. Àsàlátù ṣíṣe fún òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam bẹ́nu àwọn ẹ̀tọ́ rẹ̀ àti wá nínú àwọn èèyàn lónìí tó yẹ sí pé àsàlátù yẹn ìní wọ́n jókòó tí wọ́n á kọ̀ wọn ò tẹ̀lé. Ẹ rí i pé nǹkan méjì tó yàtọ̀ síra wọn ni. Nínú àlàyé tí ó síwájú, a sọ̀rọ̀ nípa títẹ̀lé òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Ní ìsìn a ó sọ̀rọ̀ nípa sísà sàlátù fún. Sísà sàlátù fún òjíṣẹ́ náà ń bẹ́nu àwọn ẹ̀tọ́ tí Ọlọ́run ọba ṣe lọ́ranyàn lórí àlùmọ̀ yìí. Qala ta'ala inna Allaha wa malaikatahu yusalluna ala nabi. Nígbà tí Ọlọ́run ọba fẹ́ pa wá láṣẹ, Ọlọ́run ọba kọ́kọ́ ti ọ̀rọ̀ kan síwájú, ó ní dájúdájú òun Ọlọ́run wa malaikatahu, àtàwọn màláìka òun Ọlọ́run, yusalluna ala nabi, wọ́n ń ṣe kíni? Wọ́n ń sàṣàlátù fún òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Tí wọ́n bá wá kọ̀, tí wọ́n bá jẹ́ ahun tó kọ̀ tó ló sàṣàlátù fún, mú gbàgbé pé Ọlọ́run sàṣàlátù fún, àwọn màláìka sì ń sàṣàlátù fún sallallahu alayhi wa sallam. Ọlọ́run bá lẹ́yìn ìgbà tọ́lọ́run bá fún wa ní rò pé òun Ọlọ́run sàṣàlátù fún òjíṣẹ́ ńlá Muhammad, àwọn màláíkà wọ́n sàṣàlátù fún òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run bá ní ya ayyuhal ladhina amanu, ó ní mo pé ẹ̀yin tí ẹ gbàgbọ́ lódodo, sallu alayhi wa sallimu taslima, ẹ máa ṣe àsàlátù fún Kí ẹ sì máa ṣe kíni, kí ẹ sì máa kí ní kíkí. Nǹkan méjì lọ́rọ̀ bá fi pa wá láṣẹ ń bíbáyìí nísìn: as-salat wa taslim, as-salat wa taslim. Wọ́n ní wa qad warada anna ma'na salati Allahi ta'ala, ó ní ó wá lórí wípé ìtumọ̀ as-salatu tọ́lọ̀hun máa ń ṣe òun ni thana'uhu alayhi indal mala'ika. As-salatu Ọlọ́run ó yàtọ̀ sásàlátù táwa ń ṣe. Ìtumọ̀ àsàlátù tọ́lọ́run òun náà ni ẹ̀yìn Ọlọ́run, èyí pé Ọlọ́run ọbọ̀ máa ṣèrántí ẹrú yẹn pẹ̀lú ẹ̀yìn láàrin àwọn tani, láàrin àwọn màláíkà. Ilé ní ìtumọ̀ àsàlátù tọ́lọ́run ṣe. Wa sàlátù màláíkà, sàlátù àwọn màláíkà bákan náà ló yàtọ̀ sí sàlátù táwa ń ṣe. Wọ́n ní sàlátù màláíkà àdúà, sàlátù àwọn màláíkà òun ni kíni, òun làdúà, àwọn màláíkà máa sàdúà fún ẹrú náà. Wa sàlátù adamiyyin, sàlátù àwọn ẹ̀dá Ọlọ́run nínú àwọn banu Adam, sàlátù àwọn ọmọ nabi Adam, òun náà ni al-istighfar, òun náà ni ìtọrọ àmójúkúrò. وقد أخبر الله سبحانه في هذه الآية عن منزلة عبده ونبيه عنده في الملأ الأعلى. Ọlọ́run bá fún wa ní ìrò nínú áyà yìí nípa ipò ẹrú rẹ̀, ìyẹn òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam, fil mala'i al-a'la, láàrin àwọn ẹ̀dá tí wọ́n wà ní sámà, bí annahu yuthni alayhi inda al-mala'ikati al-muqarrabin. Ọlọ́run bá fún wa ní ìrò pé òun a máa yin ẹrú òun òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam lọ́dọ̀ àwọn màláíkà àwọn ẹni ìsúnmá. Wa anna al-mala'ikata tusalli alayhi, àti pé àwọn màláíkà wọ́n ń ṣe kíni, wọ́n ń sàṣàlátù fún. Thumma amara ta'ala ahla al-alami as-sufli bis-salati wat-taslimi alayhi. Lẹ́yìn náà lọ́lọ́run ọba wá ó pa láṣẹ àwọn tí wọ́n ń bẹ ní agbègbè ayé ti sàlẹ̀. Àwọn là ń bẹ ní agbègbè ayé ti sàlẹ̀, àwọn tí wọ́n ń bẹ ní agbègbè ayé tòkè, àwọn màláíkà, Ọlọ́run bá pa wọ́n láṣẹ, wọ́n sàṣàlátù fún òjìṣẹ́ Ọlọ́run látòkè. Ọlọ́run bá pa wá tá ń bẹ nílẹ̀ náà láṣẹ pé káwa náà máa ṣe kíni, káwa máa sàṣàlátù fún lórí ilẹ̀. Ó ní bis salati wa taslimi alayhi, ká máa sàṣàlátù fún ká sì máa sálámà sí. Liyajtami ath-thana'u alayhi min ahli al-alami al-uluwi was-sufli, nítorí kí ẹ̀yìn kí ó lè papọ̀ lórí annabi náà Muhammadun sallallahu alaihi wasallam. Ẹ̀yìn náà wà papọ̀ láti bo, látọ̀dọ̀ àwọn ará sánmà àtàwọn ará alẹ̀. Annabi Muhammad sallallahu alaihi wasallam òun nìkan ni Ọlọ́run bá ṣe ọlá yìí fún. Ó ní wa ma'na wasallimu taslima ay hayyuhu bi tahiyyati Islam, yípe ìtumọ̀ kí ẹ máa sálámà sí ní ìsálámà èyí tí ó kún, òun náà ni pé kí ẹ máa kí pẹ̀lú kíkí Islam. Ó ní fa idha salla ala nabiyyi sallallahu alaihi wasallama falyajma' bayna as-salati wa taslim. Nítorí ìdí eléyìí, afẹ́ tí èèyàn bá sàṣàlátù fojì sí Ọlọ́run ọba kí ó ṣe àkópọ̀ láàrin àsàlátù àti àtàslim. Ó ní fala yaqulu sallallahu alayhi, àwọn anífẹ́ kí èèyàn sọ pé sallallahu alayhi, gbé kí Ọlọ́run ọba kí ó ṣe àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún lásán kó dákẹ́ faqat, wala yaqulu alayhi salam, láì jẹ́ sí pé ó sọ pé alayhi salam, wípé kí ìkẹ́ Ọlọ́run kó máa bá. Ó ní bákan náà kò ní fi ma lórí alayhi salam lásán, torí pé Ọlọ́run ọba pàṣẹ pẹ̀lú kíni, pẹ̀lú méjèèjì ni, li'anna Allaha ta'ala amara bihima jami'a, torí pé Ọlọ́run ọba ó pàṣẹ pẹ̀lú méjèèjì ni. Ó ní wa tushra'u as-salatu alayhi sallallahu alayhi wa sallam fi mawatina yata'akkadu talabuha fiha. Ó ní bákan náà Ọlọ́run ọba ṣe ní ó ṣe sísà sàlátù fún sallallahu alayhi wa sallam ní àwọn ààyè èyí tó jẹ́ sí pé sísà sàlátù fún yìí akàn nípa láwọn ààyè yẹn, akàn nípa yàtọ̀ sí àwọn ààyè tí kìí ṣe àwọn ààyè yẹn. Ó ní imma wujuban wa imma istihbaban mu'akkada, ìmọ̀ kó jẹ́ sí pé ọ̀ranyàn tàbí kí ó sì jẹ́ kíni, kí ó sì jẹ́ àṣelọ́lá èyí tí a kàn nípa. Wa dhakara Ibn al-Qayyim rahimahullahu fi kitabihi Jila'ul Afham, wọ́n ní al-Imam Ibn al-Qayyim rahimahullahu ta'ala, wọ́n ní ó mú ẹnu bà àwọn ààyè yìí nínú tírà rẹ̀ tí wọ́n pè ní Jila'ul Afham, 41 mawtinan, ó mú ẹnu bà 41 places tí a ti kan sísà sàlátù fún òjíṣẹ́ Ọlọ́run ọba nípa, àwọn ààyè 41 tí a ti kan sísà sàlátù fún wa ní ipa. Wọ́n ní bada'aha bi qawlihi, ó ló bẹ̀rẹ̀ rẹ̀ pẹ̀lú gbólóhùn rẹ̀ wípé al-mawtinu al-awwal, ó ní ààyè àkọ́kọ́, wa huwa ahammuha wa akaduha, òun ni ó fi ṣe pàtàkì jù nínú àwọn ààyè wọ̀nyí, òun ló sì fi jẹ́ ẹni tí a kàn nípa jùlọ fi salati fi akhiri tashahhud, sísà sàlátù fún nígbà wo? Ní ìgbẹ̀yìn kíni? Nígbẹ̀yìn tashahhud, nígbà tí a bá ṣe kíni tán, tí a bá ṣe àtàhíyá tán. Wọ́n ní waqad ajma'a al-muslimuna ala mashru'iyyatihi wakhtalafu fi wujubihi fiha. Ó ní gbogbo àwọn mùsùlùmí pátá, ìyẹn àwọn olùmọ̀, iná ni wọ́n fi ẹnu kò lórí wípé ń bẹ nínú ṣẹ̀ríà wípé kí a ṣe àsàlátù fún òjíṣẹ́ Muhammad sallallahu ta'ala alayhi wa alihi wa sallam ní ìgbẹ̀yìn tashahudi wa tabasa táyà tán. Wakhtalafu fi wujubihi fiha, ṣùgbọ́n wọ́n ṣe ìyapa ẹnu lórí sọ̀rọ̀ yẹn ni àbí kìí ṣe ọ̀ràn yẹn ní ààyè yìí. Thumma dhakara min al-mawatin, lẹ́yìn náà ní Ibn al-Qayyim ó tún mẹ́nu bà nínú àwọn ààyè tí a ti kan ṣíṣe àsàlátù fún òjíṣẹ́ Muhammad sallam tá a ti kàn nípa wọn ni akhirul qunut, ní àsìkò tí a bá ṣe al-qunut, ní ìparí al-qunut yìí afẹ́kásá àsàlátù fún òjíṣẹ́ Muhammad sallallahu alayhi wa sallam fil khutabi ka khutbatil jumu'ah, lásìkò tí a bá ṣe khutuba gẹ́gẹ́ bí khutuba ìrun jimá, afẹ́ kí a ṣe àsàlátù fún òjíṣẹ́ Muhammad sallallahu alayhi wa sallam wal eidain, àti ní àsìkò khutuba ìdí méjèèjì, wal istisqa, àti khutuba ìwá òjò látọ̀dọ̀ Ọlọ́run, wa ba'da ijabati al-mu'adhdhin, àti lẹ́yìn ìgbà tí a bá dá olùpẹ̀rún tí a dá lóhùn tán, ìyẹn ni pé tó olùpẹ̀rún bá ń pẹ̀rún, a máa wí irú tí ó ń ṣe kíni, irú tí olùpẹ̀rún náà bá ń wí. Nígbà tó bá wí tán, nínú àwọn nǹkan tí a fẹ́ ká ṣe, a fẹ́ kí a ṣe àsàlátù fún òjíṣẹ́ Muhammad sallallahu alayhi wa sallam. Wa inda du'a, àti lásìkò tí a ń ṣe kíni, lásìkò tí a ń ṣe àdúà. Nínú láàyè mi, Al-Imam Al-Qayyim rahimahullahu ta'ala ó ní tí a bá ń ṣe àdúà, ó ládùúà tá a ṣe láàrin àsàlátù méjì, a ṣe àdúà láàrin àsàlátù méjì, ó ló súnmọ́ kí Ọlọ́run ọba kí Ọlọ́run má dá àdúà náà padà, nítorí pé Ọlọ́run ọba ò ní gba àsàlátù méjèèjì kó dá in tí ń bẹ láàrin àsàlátù náà padà. Wọ́n ní lásìkò tí a ń ṣe àdúrà afẹ́kásá salatu fún Islam Muhammad, wa inda dukhulil masjidi, àsìkò tá a wọ masalasi, wal khuruji minhu, àti àsìkò tá a jáde nínú masalasi, wa inda dhikrihi sallallahu alaihi wasallam, àti àsìkò tí a gbọ́ tẹ́nìkan pé annabi Muhammad sallallahu alaihi wasallam. Thumma dhakara rahimahullahu athamarati alhasila. Lẹ́yìn náà ni Imam Ibn Qayyim, lẹ́yìn ìgbà tí ó sọ àwọn ọlọ́kan ọ̀jọ̀kan àwọn àyè tí a ti kan sísà salatu fún Islam Muhammad sallam nípa, ó ní ó wá sọ̀rọ̀ nípa èso tí ń bẹ fún sísà salatu fún annabi Muhammad sallallahu alaihi wasallam min as-salati ala nabi sallallahu alaihi wasallam, fadhakara fiha 40 fa'idatan minha. Lẹ́yìn ìgbà tí ó sọ àwọn àyè yẹn tán, wọ́n ní ó wá mú fa'ida 40 fa'ida tí yóò rí tí èèyàn bá jẹ́ ẹni tí ó ń sàṣàlátù fún jísẹ́lá Muhammad sallallahu alaihi wasallam. Ó ní alákọ̀ọ́kọ́ nínú ẹ̀ ni pé imtithalu amrillahi subhanahu bidhalik. Ẹni tí èèyàn bá ń sàṣàlátù fún jísẹ́lá Muhammad sallallahu alaihi wasallam, nǹkan àkọ́kọ́ tí èèyàn kọ́kọ́ achieve ni wípé Ọlọ́run pàṣẹ, ètò Ọlọ́run pààyàn láṣẹ pẹ̀lú rẹ̀, èèyàn ṣe kíni, èèyàn ṣe nǹkan àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì, wa minha husulu ashri salawatin min Allahi ala al-musalli marratan. Nínú àǹfààní tí ń bẹ́ẹ̀ ni pé annabi Muhammad sallallahu alayhi wa sallam ó ní man salla alayya salatan wahida, gbogbo ẹnikẹ́ni tí ó bá ṣe àsàlátù ẹyọ kan fún mi, ó ní sallallahu biha alayhi ashra, Ọlọ́run ọba ó fi àsàlátù 10 rọ́pò fún, Ọlọ́run ó ṣe àsàlátù 10 fún. A sì ti sọ wípé àsàlátù tọlọ́run òun ni pé Ọlọ́run ọba ó máa yin ẹrú náà láàrin àwọn tani, láàrin àwọn màláíkà. Tí ó wá ń bẹ́nu àwọn ẹrú tí Ọlọ́run ọba tọ́lọ́run ọba ń sọ̀rọ̀ nípa wọn láàrin àwọn màláíkà, tó bá wà nínú wọn, a jẹ́ sí pé òun ṣe ọ̀pọ̀lọpọ̀ àsàlátù fún tìsẹ́lá Muhammad sallallahu alayhi wa sallam. Nínú ẹ̀, raja'u ijabati du'a idha qaddamaha amamahu. Nínú àwọn àǹfààní tó ní, òun náà ní ìrètí pé Ọlọ́run ọba ó gba àdúrà téèyàn ṣe lẹ́yìn ìgbà téèyàn sàṣàlátù fún tìsẹ́lá Muhammad sallallahu alayhi wa sallam. Nínú ẹ̀, Nínú àwọn àǹfààní tí ń bẹ nínú ká máa sàṣàlátù fún jísẹ́lá Muhammad, annaha sababun li shafa'atihi sallallahu alayhi wa sallama idha qaranaha bi su'ali alwasilati lahu sallallahu alayhi wa sallam. Ń bẹ nínú àwọn tó máa ń ṣokùnfà kó jí sí Ọlọ́run ọba ṣe kó sì pẹ̀ ẹ̀dá yẹn tó bá dijọ́ ọ̀gbẹ́ndà alqiyama. Ẹ̀dá tó máa ń sọ̀pọ̀lọpọ̀ àsàlátù fún jísẹ́lá Muhammad, pàápàá jùlọ tí ó bá ṣe kíni, tí ó bá rò ó papọ̀ mọ́ in tí a ń pè ní alwasila, èyí tí a ṣe àlàyé nípa rẹ̀ ní ìjókòó tí ó síwájú, yí pé tó bá dijọ́ gbẹ̀ndà alqiyama, òjíṣẹ́ ńlá Muhammad sallam, àmà òun nìkan ni Ọlọ́run ọba fún ní maqamu tí ó ti bá Ọlọ́run ọba sọ̀rọ̀, tí Ọlọ́run ọba ó fi ṣèṣirò fáwọn èèyàn. Tí èèyàn bá béèrè wàsílà yìí fún òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam, ń bẹ nínú àwọn tó mọ́ ń ṣokùnfà kó jí sí Ọlọ́run ọba kó sì pẹ̀ fún yẹn tó bá dijọ́ gbẹ̀ndà alqiyama. Ó ní fasalawatullahi wa salamuhu ala hadha an-nabiy al-karim. Afọ́ onítìrà ní àlékún ìkẹ́ àti ìgẹ́ Ọlọ́run kí ó máa bẹ lórí annabi yìí alápọ̀nlé. Eléyìí ni díẹ̀ nínú àwọn nǹkan 40, àǹfààní 40 tí Imam Ibn Qayyim rahimahullahu ta'ala tí wọ́n mú wá fún ẹni tí ó bá ń ṣe àsàlátù fún òjísẹ́lá Muhammad sallallahu ta'ala alaihi wa alihi wa sallam. Tayyib, àsàlátù tí a ó ṣe yìí, àsàlátù tí ṣẹ̀ríà ṣe kíni, ètí ṣẹ̀ríà kọ́ wa ni o. Torí pé oríṣiríṣi àsàlátù ló gba ayé kan lónìí. Àsàlátù ẹ̀sìn ni. Kọ́ ìdẹ̀ ẹ̀yọ̀ kan tó yẹ ká gbámú ní gbogbo gbanu, gbogbo nǹkan tá a bá ṣe pẹ̀lú orúkọ ẹ̀sìn. Àpèjúwe tó súnmọ́, ẹni tí àyíbáàmà afẹ́kọ́rọ̀ yí ẹnìkan, bóyá ẹnìkan tí tó daṣọ àfá àbúra ni lóní ká máa ṣe nǹkan kan, àwa ní kó mú ẹ̀rí wá, wá fà ké kọrí pé abẹ́yìn ọmọ yìí abẹ́fẹ́ lálùbáríkà ni. Pé akramakumullah, ẹ má bínú, bí irun alásàrì ní ìsìn ẹ̀rí pé àlè kí rákà mẹ́jọ, rákà mẹ́rin kí ló tààfi gbọ́dọ̀ kí ju rákà mẹ́rin lọ sí? Nítorí pẹ́sìn ni a máa kí rákà. Gbogbo tó bá ti jẹ́sìn pátá, kò sí nǹkan tó jẹ́sìn tí Ọlọ́run wá fi tì sí wa lọ́dọ̀ pé ẹ lọ sí bó bá ṣe wù yín, kò sí. Pé ẹ̀sìn ló kọ nǹkan yìí, Ọlọ́run wá ní ẹ lọ sí bó bá ṣe wù yín, kò sí nǹkan náà. Ṣẹ̀ríà wa lè sọ pé eléyìí ẹ̀sìn ni, ẹ lè gbà báyìí ṣe, ẹ lè gbà báyìí ṣe, ẹ lè gbọ̀hún ṣe, ẹ lè gbà bí ṣe. Tí ẹ bá lè gba oríṣi ọ̀nà tó ju ẹyọ kan lọ sí, ṣẹ̀ríà yìí náà ni ó ṣe kíni, iná ni ó là kalẹ̀ fún pé ẹ lè gba báyìí ṣe, ẹni tó bá ṣe báyìí ó bá mu, ẹni tó bá ṣe báyìí ó bá mu, ẹni tó bá ṣe báyẹn ó bá mu, ẹni tó bá ṣe báyìí. Ṣẹ̀ríà yìí náà ló gbọ́dọ̀ là kalẹ̀, kì í ṣe pé ẹnìkan ní wàá jókòó tí wàá máa ṣe kíni, tí wàá máa tún ṣẹ̀ríà Ọlọ́run ọba ṣe. Ọlọ́run ọba ò gbẹ́ ẹnìkankan láàyè bẹ́ẹ̀. Torí náà àsàlátù ṣíṣe fún òjíṣẹ́ ńlá Muhammad, ẹ̀yin náà wo àwọn ọlá tó ní, díẹ̀ nínú àwọn ọlá tó ní ìlà mẹ́nubà yìí, díẹ̀ nínú àwọn àǹfààní tó ní ìlà mẹ́nubà yìí. Torí náà ẹ̀sìn ni, tíyẹn bá sì ṣe, èyàn ń retí ẹ̀san látọ̀dọ̀ Ọlọ́run ọba. Gbogbo nǹkan tíyẹn ó ṣe tíyẹn ó máa retí ẹ̀san látọ̀dọ̀ Ọlọ́run ọba, ó gbọ́dọ̀ wà ní ìbámu pẹ̀lú bọ́lọ́run ọba ṣe ní ká ṣe kíni, ká ṣe. Oríṣiríṣi àsàlátù ló gbáyé kan lónìí. Àsàlátù tí máa ń jẹ àwọn ẹsẹ̀ẹsẹ̀ ń bẹ. Iná ló fà tí wọ́n fi gbọ́dọ̀ máa mutí, tí wọ́n fi gbọ́dọ̀ máa ṣe zìnà, tí wọ́n fi gbọ́dọ̀ máa wu àwọn kàbá irí ẹ̀ṣẹ̀, torí kásàlátù náà lè rí ìwé ẹ̀ṣẹ̀ jẹ. Iyadhan billah, kọ́lọ̀ kó sọ wa. Àsàlátù náà ni wọ́n sì ń pè yẹn náà. Èyí tó gbajúmọ̀ jù, òun náà lèyí tí àwọn tí wọ́n ń ṣe, àwọn tí wọ́n gba rìwáyà rẹ̀ wá, wọn ò wulẹ̀ dà wá láàmú, wọ́n fún wa ń sinmi, àwọn náà wọn ò parọ́. Látàrí pé wọn ò parọ́ rẹ̀ má nàbí sallallahu alayhi wa sallam, wọ́n ṣe ìnsọ́ọ̀fù níbẹ̀ yẹn, a sì kí wọn káàrí, wọn ò parọ́ pé ànábì ló sọ. Dípò pé àmọ́ wọjà kadì pẹ̀lú wọn pé ibo lànábì ti wí, ànábì ò wí bẹ́ẹ̀, ẹmú tíra tí ẹmú ìsinádùn yín wá, ta ló gbà wá pé ànábì ló wí? Wọn ò wí bẹ́ẹ̀. Ṣe ni pé wọ́n ṣe dà? Ibi wọn láwọn ti rí, wọ́n láàfà kan ló lálàá ni wọ́n kọ́ lásàlátù táwọn wí lójú oorun. In tí wọ́n wí nù, àwọn náà wọ́n wí bẹ̀ pé àfáà yẹn ojú oorun ni wọ́n ti kọ́ lásàlátù yẹn. Àwọn ọ̀rọ̀ tí wọ́n wá pa lẹ́yìn ìgbà yẹn, Iná ni pé àsàlátù tá ń wí, tẹ́ bá ka ọ̀kan rẹ̀, ó lọ́lá ju Kùránì mélòó lọ? Kùránì ṣé 6 ni àbí 60 ni? Riwaya ọ̀tọ̀ọ̀tọ̀. Àsàlátù ẹyọ kan tẹ́nìkan lálàrí lójú oorun, ó lọ́lá ju Kùránì lọ. Kùránì ọ̀rọ̀ ta ni jama? Ọ̀rọ̀ Ọlọ́run. Tó bá lọ́lá ju Kùránì lọ, àyókùkú máa ka, àyókùkú fi rọ́pò Fatiha. Ìta kúkú ká fi Suratul Fatiha, ká kú máa fi ká máa ka Salatul Fati. Toró lọ́lá ju Kùránì lọ. Nínú àwọn nǹkan tí wọ́n fi ń tan àwọn èèyàn jẹ nù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló sì ní àdí ọkàn yìí. Sọ̀látùl Fati tó bá fi àti sín títí màláíkà kó fi débọ̀, tó bá fi ṣe, Ọlọ́run ní gbà lọ́wọ́ rẹ̀. Torí Ọlọ́run rán, Ọlọ́run rán, Ọlọ́run rán. Ẹ rí i pé òfin tọ́mọ èèyàn ṣe, ọmọ èèyàn, òfin tọ́mọ èèyàn ṣe, tẹ́lòmíì bá ṣòfin tó takò irú constitution Nàìjíríà nísìn, káwọn lé ìgbìmọ̀ aṣòfin kan ní state kan kún wá jókòó kún wọ́n ṣòfin kan tó takò constitution Nàìjíríà, wọ́n kà bàsíkò ara wọn jẹ́ ni. Gbogbo tí wọ́n bá fòfin tá ń wíhùn ṣe, gbogbo tí wọ́n bá fi ṣe pátá, wọ́n bá sì kò jẹ́ ni. Gbogbo tí wọ́n bá fòfin náà ṣe pátá, kò ṣe, kò sẹ́ni, kò síbi tí wọ́n ti tẹ́wọ́ gbà nínú Nàìjíríà. Ọmọ èèyàn nù o, kò fi orogún nínú òfin rẹ̀. Ọmọ èèyàn lásán lásán kò fi orogún nínú òfin rẹ̀. Ṣùgbọ́n òfin Ọlọ́run ìlànà èèyàn wa jókòó tì tí wọ́n máa ṣe tẹ̀sírí òwe ntọ́lọ̀ wọn ò ṣe kíni. Ọlọ́run ọba ní òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam, ó ní taraktu fikum amrayni lan tadillu ma tamassaktum bihima. Nígbà tó ṣe Ọlọ́run kó ṣe Ọlọ́run ọba kó tó sípò padà, ó ní mo fi nǹkan méjì lẹ̀ sáàrin yín o. Ó ní lópin ìgbà tẹ́ bá ti gbá nǹkan méjèèjì yìí, ó ní ẹ̀ lè nù láíláí. Àìgbá nǹkan méjèèjì yìí mú ló ń ṣokùnfà fìtínà fún wa lónìí. Ẹyọ̀kan nínú nǹkan méjèèjì òun náà ni sunna ní Muhammad. Ó ní kitabullah wa sunnati, tírà Ọlọ́run àti sunna mi, nǹkan méjì tí mo fi ilẹ̀ fún yín nù. Tẹ́ bá ti gbá méjèèjì yìí mú, ẹ̀ nínú. Ẹyọ̀kan ò sì ṣe é gbámú láìsí kejì, torí pé ẹyọ̀kan àlàyé ọ̀kan ni, sunna àlàyé Kùránì ni. Iná ló wà ṣe sí pé bá a ṣe ń kírun, harakati wa láti irú ìrun pípé tó fi dórí ìkámà, àbá ti rí ìrun pípé rí àyà kan bẹnu Kùránì tó jẹ́ sí pé ìrun pípé ni, àbá ti rí àyà kan nínú Kùránì tó jẹ́ pé ìkámà ni. Látorí ìrun pípé, àlùwàlá ṣíṣe, ìrun pípé, ìkámà, harakati wa nínú ìrun títà fi sálámà, inú súnà láti rí. Tòun ti pé inú Kùránì ní ọ̀ràn yàrún ti wá, ṣùgbọ́n súnà ló ṣàlàyé ìrun fún wa. Inú bá jẹ́ pé èèyàn lè sọ pé Kùránì nìkan mo fẹ́ tẹ̀lé, àwọn kan ní Kùránì yúnà làwọn, Kùránì nìkan làwọn fẹ́ tẹ̀lé, kò sí nǹkan tó kọ́ pẹ̀lú hadith wọn nù. Bẹ́ẹ̀ náà ló lè sọ pé hadith nìkan ló tẹ̀lé láìsí Kùránì, torí pé hadith Kùránì ló ṣokùnfà kíni, ló ṣokùnfà hadith. Méjèèjì yìí tẹ́ bá gbá mú conjunctively ẹ̀ nínú. Ọlọ́run òjíṣẹ́ ńlá Muhammad sallam kò sọ fún wa pé ààlà ẹnìkan, pé ẹnìkan ń bọ̀ ní qarnu lẹ́yìn qarnu al-mufaddala, àwọn alqarni mẹ́tẹ̀ẹ̀ta tó dára tó lé tí khairul quruni yẹn tó wá kọjá tán, ẹnìkan wà ní nǹkan bíi qarni bíi ẹlẹ́ẹ̀kẹfà yóò wá lálàá. Ní tó bá lálàá rí òun náà ẹ̀sìn ni. Ilé ọ̀fà tí mo fi ní wọ́n káàrí tí wọ́n parọ́ máa ní Muhammad sallam pé ànábì ló wí, wọ́n lẹ́nìkan ló lálàá rí. Ànábì Muhammad sallam sì fún wa nírò pé a máa gba ẹ̀sìn wa látàrí àlá ẹnìkan. Torí náà sàlátù yìí tí yẹn bá fẹ́ rí ọlá tí ń bẹ nínú ẹ̀, nínú àwọn ọlá tí ń bẹ nínú ẹ̀ tí àfọ́ onítìrà kan rọra mú díẹ̀ wá fún wa nínú tíra Jala'ul Afham ni, nínú ẹ̀ ni pé Ànábì Muhammad Sàṣẹ́lẹ̀m nínú àwọn àròyìn tó dání òun ni pé bó ṣe wà nù sàárè rẹ̀ yẹn, ó sọ fún wa kó tó kú pé gbogbo ẹnikẹ́ni tó bá sálámà sóhun, Ọlọ́run a máa dẹ́ ẹ̀mí padà sáré òun, òun a máa dá lóhùn sálámà. Anabi Muhammad sallam òun nìkan lọ́lọ́run ṣe lè fún. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ rí ọlá àwọn ọlá wọ̀nyí yóò wá ṣe àsàlátù tí Ọlọ́run fi kọ́ Anabi Muhammad sallam pé kó kọ́ wa pẹ̀lú àwọn síyàgù wọn. Nítorí àsìkò àwùjọ bi idhnillahi tabaraka wa ta'ala, tọ́lọ̀ bá sọ àjíjókòó tí ó ń bọ̀ lọ, a wá sọ̀rọ̀ nípa àwọn ahlul bait. Eléyìí náà ṣe pàtàkì, ó sì ní láti ṣe pẹ̀lú òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn ahlul bait, àwọn ọlá àwọn ahlul bait, àwọn ará ilé òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam, torí pé àwọn ẹnìkan wọ́n fẹ́ lè ṣe àtẹ̀gùn lónìí, wọ́n fẹ́ lè ṣe àtẹ̀gùn. Àṣetọ́nù lu ọpọlọ wọn débi pé wọ́n dá ẹ̀sìn tuntun sílẹ̀ tó yàtọ̀ sẹ́sìn Islam, àwọn náà làwọn Ṣíà. Látòrí àwọn ahlul bayti ni wọ́n ti nù, wọ́n gbé wọn tayọ ààlà, àwọn ọ̀kan nínú wọn wọ́n gbé wọn tayọ ipò tọ́lọ́run tó wọn sí. Eléyìí ni àlàyé tí yàwó máa ṣe tí Ọlọ́run bá sọ àjí ìjókòó tó ń bọ̀ lọ bi'idhnillahi tabaraka wa ta'ala, wallahu a'lam. Ọlọ́run bá kí o san wá ní ẹ̀san wíwí àti gbígbọ́ ètò kù díẹ̀ káàtó kọ́lọ́n kó ṣe àmójúkúrò fún gbogbo wa. Hadha subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilaik.